Kí wọ́n ipa bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi. Ṣé dáadáa ni mo bá yín? Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní? Interview, bẹ́ẹ̀ ni. Debate, bẹ́ẹ̀ ni. Ìfọ̀rọ̀wérọ̀, bẹ́ẹ̀ ni. Ìtúsílẹ̀ fún àwọn ọmọ káàárọ̀ oòjíire, bẹ́ẹ̀ ni. Òun ni mo ní ká jọ sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀, ká gbọ́ tọ̀tún, ká gbọ́ tòsì, ká wá rí wípé ọmọ káàárọ̀ oòjíire, a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kíni, wípé a ti ń bọ́ nínú oko ẹrú. Ẹ jẹ́ kí n lọ kó wọn wá. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ má gbàgbé láti bá wa fi comment tìyín sílẹ̀. Ojú tẹ̀yin bá fi wò ó lọ́dọ̀ títí yín, ẹ má gbàgbé láti bá wa filẹ̀ nínú comment section. Ẹ jẹ́ kí n lọ gbé wọn wá, ẹ máa bá mi ká lọ.
So mo kàn fẹ́ kẹ́ bá mi yànnàná ọ̀rọ̀ yẹn, ó fẹ́ rí bákan, mi ò get ẹ̀. MS ló ṣe fídíò kan recently, wọ́n wá sọ̀rọ̀ nípa oníkálukú, bí gbogbo bí wọ́n, as in the name tí wọ́n ń pe Ọlọ́run. For instance now, he said, ó ní MS ní China, ó bá yẹ pé wọ́n náà ń pè ní Brahmo, ní Indian, Pangu, àwọn nǹkan báyẹn ṣá, àti lọ́dọ̀ tiwa níbí báyìí tó jẹ́ Ọlọ́run Olódùmarè àti Allah. So gbogbo orúkọ yẹn, wọ́n á kó gbogbo ẹ̀ pọ̀ pé ṣé nǹkan kan náà ni wọ́n? Àwa rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Now, bíbá ẹni kinní yẹn ti fẹ́ dàrú bákan tí mo fẹ́ kán bá mi ṣàlàyé ẹ̀ fáwọn tèmi tó rà pọ̀ tá à ń gbọ́ kinní yẹn ni pé ṣé Ọlọ́run Olódùmarè tí ó dá ayé àti ọ̀run yẹn, àkọ́kọ́ ni pé ṣé supreme being kan ni tó wá fún oníkálukú ní as in medium, as in means láti bá òun communicate pẹ̀lú culture oníkálukú differently? Torí mo gbàgbọ́ nínú MS àti àtẹ̀yìn bàbá mi wípé àgbàgbọ́ pé Ọlọ́run wà.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ ká mú Experiment yìí wá. Ìbéèrè tèmi àbí ni pé ṣé gbogbo wa ṣọ́ ọ̀run kan náà la ní, which is tá a bá ń wo sánmọ̀ báyìí, ṣé gbogbo ayé ṣọ́run kan náà la ní?
Bẹ́mi ṣe ń rò tẹ́lẹ̀, ṣe get, kó tó di pé MS ṣe fídíò yẹn, mo believe pé Ọlọ́run kan ṣoṣo ló wà.
Ẹ kọ́kọ́ fọlọ́run lẹ̀ náà.
But different.
Ọ̀run yìí Ọ̀run yìí mo ń bọ̀, mo bẹ́ ní sùúrù.
Ètò ètò láyé.
Ọ̀run yìí mú jáde ni pé tí Nàìjíríà bá wà ní, tá a bá wà lọ́sàn-án bí, mo ń bọ̀, ẹ ní sùúrù, tá a bá wà lọ́sàn-án bí, tá a bá wà ní àárọ̀, àwọn kan ó máa wà lóru.
Mo fẹ́
Ẹ máa gbọ́ o, àjọ lu ọjọ́ kan náà, àjọ lu ọ̀run kan náà. Ṣe mọ̀ pé ọ̀run yìí ló ń fún wa ní ọ̀sán àtòru? Now, Ọlọ́run kan ó ń ṣiṣẹ́ ọ̀sán, Ọlọ́run kan wá ń ṣiṣẹ́ òru. Ṣọlọ́run kan náà ní méjèèjì? Ọlọ́run kan ń jẹ́ ọ̀sán lọ́dọ̀ àwọn kan, ó ń jẹ́ òru lọ́dọ̀ àwọn kan. Ṣọlọ́run kan náà ni wọ́n? Ṣé bẹ́yìn ṣe máa pe Ọlọ́run tó jẹ́ pé lọ́dọ̀ tí yín ọ̀sán lẹ́wà, pé ọ̀sán làwà, ọ̀sán làwà, tá bá béèrè pé Ọlọ́run lọ́dọ̀ yín, ìtẹ́ máa dá lóhùn pé á ọba ọ̀sán ni ń fún wa lọ́sàn báyìí. Nígbà tó dẹ̀ tó Ọlọ́run míì dẹ̀ ń ṣiṣẹ́ òru, yóò máa jẹ́ òru níbìkan, yóò máa jọ́sàn níbìkan. Òun wá kọ́ nígbà tí kálukú ò wá rí Ọlọ́run rí, àárọ̀ Ọlọ́run rí, àmọ́ Ọlọ́run, ẹnìkan ò mọ Ọlọ́run rí. Ayé ò rí bákan náà, kàlẹ́ndà wo ò rí bákan náà, ọjọ́ ò rí bákan náà. Oye now, gbogbo tó wá wà nínú ayé yẹn, ẹ dákun, ṣé àṣà àti ṣe ìròrí ìwà aṣójọba ara wọn rárá? Tó bá jọ́lọ́run kan so ló wà nínú ayé yẹn tí gbogbo wa ẹ máa gbọ́, tó bá jọ́lọ́run kan ni, kí ló dé tí gbogbo wa ò máa rorí bákan náà, tá a máa ṣàṣà àti ṣe kan náà? Àti pé gan gbogbo Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀, ẹ mọ̀ ń bọ̀, gbogbo Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀, ta ló fún un lórúkọ?
Bàbá ti láyé ẹjọ́ ẹ má bínú o, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin sọ nǹkan kan, mò ń bọ̀.
Bàbá ti láyé ẹ tí ẹ tí
Ẹ̀yin rajá, èmi rajá. Mò ń bọ̀. Ẹ̀yin rajá, èmi rajá. Ẹ wá ń sọ fún mi pé orúkọ tẹ́ ẹ sọ ajá àtọ̀dọ̀ tí ń yẹn gangan lọ́ríjìnà, fẹ́ẹ̀kì tèmi ṣe bá jọ níròrí, ṣe bá jọ lọ́pọlọ ni. Ìwọ ò rọ́lọ́hun, èmi ò rọ́lọ́hun, ó wá lọ́lọ́hun tiẹ̀.
Òun náà ni tòmí náà. Èmi àti ẹjọ́ ń rorí, àjọ ń rorí nípa Ọlọ́run. Ó wá ń sọ pé Ọlọ́run tiẹ̀ tèmi náà. How possible? Báwo lọpọlọ tiẹ̀ ṣe máa gorí tèmi lórí ilẹ̀ tèmi? Ó wá ní gbogbo ohun tèmi fọpọlọ tèmi kó jọ, gbogbo ìròrí tèmi yẹn, ó condemn ẹ̀. Ó wá ní ròrí torí ilẹ̀ rẹ l'original. Is that make sense? Ta lọ́lọ́run bá sọ̀rọ̀ rí lórí ilẹ̀? Kálukú ló fún Ọlọ́run lórúkọ gẹ́gẹ́ bí ó ṣe gbọ́ yé. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ lélẹ́yìí, ẹnìkan fẹ́, nígbà tí ẹnìkan fẹ́ wo ayé, ó sọ páyé le, ẹnìkan sọ páyé dùn, ẹnìkan sọ páyé kan, ẹnìkan láyé korò, ẹnìkan láràgbé láyé, ẹnìkan lámọ̀gbé láyé. Ṣáyé kan ni gbogbo wọn ń lò? Ṣé bákan náà ní gbogbo ayé rí lọ́dọ̀ wọn? Oye, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé you can't never compare your own with others. Oye, ẹ lọ wo gbogbo ẹni tó bá máa ń ṣàfarawé láyé, ó sì wọ́n wáyé ni. Níjọ́ tá a ti gba àṣà aláṣà, gbogbo tó o bá ti gbà lọ́wọ́ èèyàn, tó bá ti jẹ́ pé ẹni yẹn ló ní nǹkan yẹn, ó ṣeé ṣe kó o má tó ẹni yẹn, torí pé ayé ẹ̀ ló ń ṣe, ò ṣe tiẹ̀ ni wáyé nìyẹn. Tá a bá ń ṣẹ̀sìn ẹlẹ́sìn, tá à ń sin God oní God, ẹ̀ ń sọ fún wa pé bí ìran yìí ṣe pọ̀ tó, ó yé báyẹn. So à ń claim pé a sin Lárúbáwá wáyé, jẹ́ pé ọ̀dọ̀ wọn làágùn mọ́tò lọ́ọ́ bá Ọlọ́run, á lọ́ọ́ bá Ọlọ́run lórí ilẹ̀ àwọn kan. Make sense? Ẹ̀dẹ̀ lọ́lọ́run ló dá gbogbo èdè. Bó bá jóun ló dá gbogbo èdè, oye, yóò sọ fún yín pé gbogbo yín ẹ kàn máa ṣe báyìí, ṣùgbọ́n gbogbo èdè ní kẹ́ ẹ máa fi pè mí. Ìyẹn nìtumọ̀ pé ẹni tẹ́ ń claim yẹn, òun ló dá gbogbo wa. Tèmi kì í ṣe pé God ló create jẹ́ God create anything. Ó wá sọ pé tọ̀dọ̀ tiẹ̀ lórí ilẹ̀ rẹ, ó wá gbé God sínú plane, ó wá ń gbé bọ̀ ń bí kémi kó o lè fi mímí lẹ́rú. Ó jẹ́ pé nígbà tí wọ́n máa sọ wá lórúkọ, wọ́n ní kẹ́ ẹ máa jẹ́ ẹrú, torí pé ẹrú ni wá. Àdẹ̀lọ́pṣàn ẹrú náà ni wá, torí pé àwọn Lárúbáwá gangan lọ́mọ, àwọn ni wọ́n ní God, àwọn náà ní language, àwọn ni wọ́n tún bá wí nínú ìwé. Ilẹ̀ wọn náà tún dákọ nínú ìwé. Wọn dákọ lẹ̀ rẹ, wọn ṣèdè rẹ, kò sí nǹkan kan tó sọ nínú ìwé yẹn tó jọmọ́ tiẹ̀. Ó wá ń ṣẹ̀sìn yẹn, ẹrú ni ẹ́. Kódà kan má sọ ẹlẹ́rú, ẹrú gangan ni ẹ́. Ayé tó wá dáyé tó dọ̀run kò lè ṣerú ẹ̀ láéláé, torí pé tó bá fẹ́ ṣe wá lẹ́yọ̀ kan, èdè kan náà la máa sọ, àṣà kan náà la máa ṣe, ìwà kan náà la máa wù. Torí tó bá gbé prophet dìde, àgọ́ ọ̀rọ̀ yẹn á lè yé gbogbo wa. India wà ń bẹ̀, China wà ń bẹ̀. Oye, ẹ wo iye èdè ní Nàìjíríà yìí nìkan. A ní èdè 257 ní Nàìjíríà nìkan. Ẹ wá wo gbogbo ayé, kan wá ní èdè kan làwọn arán sí gbogbo ayé. God yẹn náà á mọ̀ wípé gbogbo ayé ò lè ṣe tòun. Torí ẹ ti mọ̀ pé èèyàn ló create ẹ̀sìn, kì í ṣọlọ́run. Èèyàn ṣe rí gbogbo tó wà lára ẹ̀sìn, wàá ti mọ̀ pé èèyàn ló create ẹ̀. Ẹni tó create ẹ̀ gan lọ́pọlọ tó wà, ọlá àpójú tí ò sí ni. Oye, tó bá jẹ́ God ló dá gbogbo ayé, yóò ní ẹ̀yin ará, ẹ̀yin Haúsá, ẹ fi Haúsá pè mí, ẹ̀yin Yíbò, ẹ fi Yíbò yín pè mí, ẹ̀yin Yorùbá, ẹ fi Yorùbá yín pè mí. Ní tí mo kàn rán prophet kó wá ṣe ni pé báyìí ni kẹ́ ẹ ṣe máa pè mí, ó tán. Lárúbáwá, èdè Lárúbáwá, bí èèyàn bá wálẹ̀ yìí, tó bá wá kọfá, tó bá gbé, kó gbé kú, kó gbé lọ sí ibi tí ayé pè é sí, Yorùbá ní òfìkì hàn bídà, kò gbọdọ̀ fìdí míì kí Ifá. Kí wá ní ìyàtọ̀ Ifá àti nǹkan gbé wá? Kí ni ìyàtọ̀ ẹ̀? Tí n bá lọ gba duality àwọn China nísìn, China ní fi kì í tí n bá gbé délé, China ní mọ̀ fi pè. That is what they call culture and tradition. Gbogbo culture ló ní bá a ṣe register ẹ̀, register láyé. Kí lẹ fi register èdè yín? Ó wá lè ṣe tẹlòmíì. Ó dijọ́ tó o bá change ọ̀run yín, tó gbogbo ohun tó ń bá nítọ̀ kọ̀ọ̀kan ṣiṣẹ́, ṣó máa wá jọra wọn? Ó wá ń pe God nírọ̀lẹ́ ń bí nígbà tó wà láàárọ̀ ń bì kan. Oye, wọ́n ní kán gba àwẹ̀. Tó bá jẹ́ pé àwẹ̀ bójúmu àwọn, tó bá jẹ́ gbogbo ayé ló fẹ́ gba àwẹ̀, ṣé gbogbo ayé ni àsìkò àsùbá àwọn rí bákan náà? Ṣé gbogbo ayé lásìkò sí ni wọ́n rí bákan náà? Àwọn oṣù 6 months wọn ò ní rí oòrùn rárá. Báwo náà ṣe fẹ́ gbàwẹ̀? So ok, wọ́n á máa pelẹ̀ Lárúbáwá pé bó o ní o, time wo ni ká máa ṣínu, báwo, time wo ni ká máa jẹ sàárè? Ẹ ti mọ̀ pé kíní yẹn ṣe tiwọn. Ọlọ́run ọba tó dáa yóò lè ẹ́fà rán èèyàn kan sí gbogbo ayé. Tẹ́yìn bá ní company 10, Ṣé ẹ lè fi èèyàn kan ṣe olórí gbogbo company mẹ́wẹ̀ẹ̀wá? Ẹ pa gbogbo, ẹ ṣe olórí sí company kọ̀ọ̀kan, àwọn 10 ní ó máa wá jíṣẹ́ fún yín. Ìgbà yẹn lẹ́sẹ̀ ṣiṣẹ́ kú ó gbọ́pọlọ kalẹ̀. Ìbéèrè méjì náà dẹ̀ ni àwọn tó bá lọ́lọ́run wà, wọ́n béèrè wípé ìwọ tó lọ́lọ́run wà, Ọlọ́run dà? Kò represent. Tó bá wá lọ́lọ́run ò sí, wọ́n bí ìwọ náà léèrè pé ta ló dá wa? Òun náà rí nǹkan sọ. Kò yé kálukú ayé awánú ayé láláì ní ìmọ̀ ni. Kálukú wa ń wá mọ̀ káàkiri. Ẹ̀yin wá rí ìmọ̀ tí ò tó tẹ̀lé àwọn bàbá wa, ẹ wá ṣàjọ, ẹ wá ní èdè tiyín ló dáa jù, tòrọ́dọ̀ yín ni prophet ti jáde. Prophet wo la rán sí gbogbo ayé rí? Prophet tó bá jẹ́ pé style ẹ̀ ni kó máa rán èèyàn kan sí gbogbo ayé, ta la rán bẹ́ẹ̀ sí rí nínú ìwé? Kó ṣẹlẹ̀ rí. Kí kọ́mọ Yorùbá máa claim pé Allah ló dáhùn, ó ponú nìyẹn náà. Allah báwo? Ọ̀nà yẹn jì síra wọn. Wò gbà táwọn bàbá wa ti wà, gbogbo ohun tó wá wà nínú ìwé yẹn, ìwo ni níhùn bẹ́ẹ̀? Kí ló tuntun? Kí èèyàn kan jáde ń bí kó fún mi ní verse kan tó tuntun nínú Quran tí ìsepò ti wà nínú ayé àbí tá a ti mọ̀, tó jẹ́ pé ẹni eléyìí tuntun, eléyìí tuntun, ẹnìkan ò gbọ́ rí, ẹnìkan ò rí rí, kò ṣẹlẹ̀ rí inú ayé, ẹ mú jáde.
Ti mọ̀ àtòyè tẹ fi ń torí ibi tí ọ̀rọ̀ yẹn ti máa ń wá mi sí ẹ̀ kí n understand, but ó Ọlọ́run ọpọlọ yóò ní dàrú ṣá. Ẹ mo get nǹkan tí ẹ sọ, mo dẹ̀ understand nǹkan tí MS náà sọ, but ìgbà tí mo dá aspect kan níbi ọ̀rọ̀ ti tètò láyé, ọ̀rọ̀ yẹn ó fẹ́ dàrú díẹ̀, ẹ má bínú. Ẹ MS ó clear bí yẹn pé Ọlọ́run kan ṣoṣo ló wà, but ẹ tẹ̀ máa mú lọ sọ́rọ̀ Allah. Allah ò yẹn kò sí ẹ̀sùn mọ́ Ọlọ́run rárá, àwọn òòṣà bíi Ṣàngó ni, so ó kéré. Ó dìgbà tí ọmọ Yorùbá tó bá tó wọnú ọkàn wa wípé Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, tíyẹn bá ti lè rí light yẹn, ojú ẹ̀ máa là bọ̀. Àwọn tó ń ṣe bá yẹn drag ẹ̀, ojú wò tí là ní. So káṣẹ̀ má mú Allah sí báyìí. Now, ms sọ wípé Ọlọ́run kan ló dá gbogbo ayé as a supreme being, but ó fóníkálukú ní ways and ways láti lè medium láti lè reach òun. Àwa la lọ rán òun Olódùmarè. But nígbà tí ètò láyé tí bàbá mi tẹ́ ń bọ̀rọ̀ yẹn lọ, ẹ ń sọ bí ìgbà tó yẹ pé kò sure for anybody, àtẹni tó sọ pé ó wà o, àtẹni tó sọ pé kò sí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún fà á kí ó lè clear dáadáa, ìjọ tó kíní.
Bínú. Ẹjọ Ní sùúrù, ṣé ẹja àtẹyẹ ṣé bákan náà náà rí? Mò ń bọ̀, ní sùúrù, ṣé ẹja àtẹyẹ ṣé bákan náà náà rí?
Wọ́n yàtọ̀ síra wọn. Wọ́n yàtọ̀ síra wọn.
Ṣé ẹran inú igbó àtẹja àtàwọn èèyàn, ṣé bákan náà la rí?
A yàtọ̀ síra wa.
Ṣé bákan náà la rí, king? Tẹ́ ẹ bá bi ẹja léèrè, tẹ́ ẹ bá láǹfààní àti gbọ́ èdè tẹ́ja ń sọ, ẹ bí, ẹ máa gbọ́, ẹ bi ẹja léèrè wípé ta ni God?
Yàtọ̀ síra
Á sọ pé ẹja ńlá ni God, alẹ́ja tó tóbi jù ní God. Ẹja yẹn ò ṣeé rí torí pé ó dá wọn láwòrán ara ẹni. Ẹ bi ẹyẹ léèrè pé ẹyẹ, ta ni God? Ẹyẹ á sọ fún yín pé ẹyẹ ńlá ni God torí pé ó dá àwọn láwòrán ara ẹni. Ẹ bi ẹranko léèrè pé ta ni God? Wọ́n á ní pé ẹranko tó tóbi jù òun ni God tó ló dá wọn láwòrán ara ẹni. Àwa ènìyàn náà dẹ̀ ń rò pé Ọlọ́run ó dá wa láwòrán ara ẹ̀. Kálukú ń gbé ọpọlọ kalẹ̀ ni o. Nobody is right, àṣìírí everybody.
Ah ah.
Ìdí ni pé kò sẹ́ni ìjọ tí ẹ máa gbọ́, ẹ gbọ́, ṣe rí ẹni tó bàjẹ́ fún jù láyé, òun lẹni tí ó wá jókòó tó wá ní à ẹ máa gbé God tí yẹn bọ̀, ìròrí tí yẹn bọ̀, ẹ máa gbé ìbò òun mú gbà.
lágbára ẹ
Ó ponú nínú àṣà àti ìṣe ẹ, nínú àṣà àti ìṣe tiẹ̀, God mélòó náà present fún ẹ? Ẹyọ kan ni. Ẹyọ kan yẹn náà ni. Tó o bá dé China tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, tí China bá bi ẹ́ pé ta ni God, God tiẹ̀ tó fílẹ̀ lé ló máa dá oye, torí pé o mọ̀ pé ibẹ̀ yẹn ò belong sí ẹ. Ibi tí wọ́n fẹ́ kó o wá ló wà yẹn, ibi tó máa claim nìyẹn. Ibi tí èèyàn bá wà ló ń claim. Ẹni tó ponú jù láyé, àlópònú àgbà tí ò yẹ kéèyàn present láwùjọ, òun náà ní ta ni ọ́? Ó ní mò ń sin God of Israel.
God of Israel gan mọ̀ pé there are so many gods in the world, torí pé God of Israel ó ń sọ fún wọn pé ìwọ má ṣe sin ọlọ́run míì. Tó bá jẹ́ pé kò sí ọlọ́run, kò mọ̀ pé ọlọ́run míì wà, tó máa ní kó má sìn? Tó bá jẹ́ pé Allah ò mọ̀ wípé God míì wà tó exist, tó máa ní kó má sìn? Ọlọ́run Olódùmarè nìkan ni ò sọ pé kó má sìn ọlọ́run míì. Ẹ tún sáré, ẹ sáré bá mi yẹ yẹn wò. Ọlọ́run Olódùmarè nìkan ni ò sọ pé kó má sìn ọlọ́run míì, torí pé ó mọ̀ pé kí ló fẹ́ mú tó tóun, kò sí nǹkan kan tó fẹ́ mú abẹ́ ẹ̀hún náà níbẹ̀. Allah sọ pé ìwọ má ṣe sin ọlọ́run míì, torí pé ó mọ̀ pé àwọn ọlọ́run míì wà tó exist tó lágbára bí òun. Yahweh ní ìwọ má ṣe sin ọlọ́run míì, torí òun náà mọ̀ pé àwọn ọlọ́run míì wà tó exist. Ẹni tó wá dákẹ́, tó ní má ṣe bó ṣe wọ̀n ẹ́, kò sọ pé kó má sin ọlọ́run míì, àtẹni tó ní kó má sin ọlọ́run míì, ta làgbá náà méjì? Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ jẹ́ ọkùnrin, èyí tó wá dákẹ́, tó ń wọ ẹran pé kí ló fẹ́ ó kàn ń dààmú kí, tí ò sọ fún ẹ pé má sin ọlọ́run míì, tó dákẹ́, tó kàn ń wọ ẹran, ẹ dákun, nínú àwọn méjèèjì yẹn, tá làgbà? Èwo ni èwo làgbà nu wọn? Ẹ gbọ́dọ̀ lè understand ayé. Ọba tó ní wá, tó dá wa, kò sọ nǹkan kan fún wa, toró mọ̀ pé bó o bá lọ, bó o bá bọ̀, ó máa jẹ lábẹ́ agbára àwọn ni, torí pé òun lòun ní gbogbo ààyè. Kódà kó o gbókúta ńlẹ̀ báyìí, kó o máa forí gún ọ̀n bí yàrá òkúta yẹn dá, kó níbò ní tòun ṣe jẹ́. Kó o gbérin ilẹ̀, kó o máa forí kúnlẹ̀ fún wọn, bí yàrá arin yẹn dá, kó níbò ní tòun ṣe jẹ́. Kò sí kíhun tóun kó o gbókúta lẹ̀, kó o máa yí ká wọn, bí yàrá òkúta yẹn dá, kó níbò ní tòun ṣe jẹ́. Ó wá mọ̀ pé kò síbi tó o bá lọ, oye tó o bá gbé nǹkan kan síbì kan, kíní yẹn ó máa yìn ín. Kò wá sọ nǹkan kan, kò sọ nǹkan kan, kò bẹ́ẹ̀ sọ nǹkan kan pé wọ́n máa lọ dára ẹ láàmú pẹ̀lẹ́ni tó ń bẹ̀ jà lójoojúmọ́ pé ìwọ má ṣe sin ọlọ́run mi, má ṣe sin kankan mi. Ẹ ti mọ̀ pọ̀lẹ́ nìyẹn, ọ̀lẹ́ ní máa jà. Àgbá tó lómi inú ẹ̀ pariwo, àgbá tó bá lómi ò ní pariwo, ó máa dákẹ́ ni. Níjọ́ tí wọ́n ti ń pariwo paná Adẹ́bọrẹ́, paná Adẹ́bọrẹ́, Adẹ́bọrẹ́ yẹn, iná yẹn kọ́ ló dìde tí wọ́n náà rí yanjú yìí náà rí pa yìí. Níjọ́ tó ti ń paná Adẹ́bọrẹ́ látọdún yìí, ṣèbí iná Adẹ́bọrẹ́ yẹn ló dùn mọ́ wọn lọ́wọ́ náà rí pa yìí. Àmọ́ rí pa ibẹ̀ lẹ ti máa mọ̀ pé original ò kí ń pariwo, wọn kì í polówó ẹ̀, wọn ò kí ń polówó original, wọn ò ní polówó ẹ̀ fún ẹ̀, wọn ò ní sọ, wọn ò ní bẹ́ẹ̀ sọ fúnra ẹ. Bó bá lọ, bó bá bọ̀, wàá bá ń bẹ̀. Tọ́lọ́mbá ní ọgbọ́n ẹ mọye mùsùlùmí tó ṣe pé ń gbò ó rán sáré lọ, sáré bọ̀, sáré lọ, sáré bọ̀, wọ́n dá padà sílé ni pé àní wọ́n ń ṣe nǹkan kan lé yín. Ẹ sọ iye ẹni tí wọ́n sọ fún rí pé wọ́n ń ṣe nǹkan kan lé yín, kíní yẹn ni kó lọ ṣe o, tó wá lóhùn sí òun ò rè sí. Á ti dààmú kiri, á ti rìn kiri, á máa wá ní tí ò sọnù kiri. Tó bá máa dá padà sílé, ó ń lọ gbà, ó lọ sóríire òye. So ìtorí ẹ ṣe rí gbogbo ohun tí òkè, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Níjọ́ tí ẹ wọdún tí a ti ń tọ́ ti ń sọ̀rọ̀ Ifá ti wà, Ifá ti wà, ǹjẹ́ ẹ rí àwọn ìwé kan tó ń cover Ifá pé Ifá tẹ̀fsìrì rèé, tẹ̀fsìrì Ifá, ìwé eléyìí, sábàbù nùsùlù Ifá lélẹ́yìí, eléyìí hadísì Ifá lélẹ́yìí? Ǹjẹ́ rí rí? Ẹ lè rí, ẹ lè rí. Ìbéèrè tèmi dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ àwọn àfáà lẹ́ni ni pé tí mo bá tẹ Ifá sí orí line pé what is Ifá, á ní divine knowledge. Divine knowledge ní Ifá, àbí? Òkè ẹ dẹ̀ gbà wípé divine knowledge ni tó wá látọ̀dọ̀ supreme being. Ṣé Allah ló sọ̀rọ̀ nínú Ifá? Ṣé Yahweh ló sọ̀rọ̀ nínú Ifá? Òkè tí ìbá ṣe Allah àti Yahweh, kí ló sọ Ifá di divine? Ìyà àìlèláròjinlẹ̀ ló ń jẹ wá la ṣe wà lábẹ́ ẹ̀sìn. Ẹ̀sìn yẹn kò yẹ kó tiẹ̀ dà wá láàmú rárá, tó bá lè rorí, tó lè gbọ́pọlọ kalẹ̀. Tó bá jẹ́ pé wọ́n tiẹ̀ kàn fi kó wa lẹ́rú nìkan, tá a dẹ̀ jọ ń ṣe ẹrú jẹ́ẹ́jẹ́, ẹrú tó ń jẹ̀kọ, tí ń jẹ ẹ̀pà, tí ń jẹ mọ́ínmọ́ín pẹ̀lẹ́kọ, àwọn á ní dandan kẹ́rú ó kú, dandan ẹrú ò gbọ́dọ̀ kú lórí ilẹ̀ bàbá rẹ̀, dandan ni kẹ́ ẹ kú, dandan ni kẹ́ ẹ tán. Àárín yẹn ni ò ní ṣeéṣe, ìyẹn ni ò ní ṣeéṣe, àwùlẹ̀ bọ́sọ ẹrú yẹn lẹ̀ tipátipá ni bóyá jẹ́ nìyẹn.
One thing tí mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ ni pé àwọn ẹ̀sìn yìí, nǹkan tí wọ́n pè ní ọlọ́run fún wa, àwọn nǹkan tó Tó jẹ́ deity ni tọ̀dọ̀ tiwọn mi, torí ọ̀dọ̀ tiwa la ti ní òrìṣà, ṣe understand, láti ní irúnmọlẹ̀. So irú nǹkan yẹn ní ọ̀dọ̀ tiwọn, òun ni wọ́n pè ní Ọlọ́run Lódùmarè fún wa, láti torí pé wọ́n fẹ́ gba tọwọ́ wa, wọ́n fẹ́ replace ẹ̀ pẹ̀lú tiwọn. Ère lásán ni tọ̀dọ̀ tiwọn, ṣìgìdì tí wọ́n mọ, tí wọ́n ń forí balẹ̀ fún, tí wọ́n ti ń bọ. So Ọlọ́run Lódùmarè ò ní ojúbọ. Kò kí ń ṣe ṣọ́ọ̀ṣì. Ẹ ò lọ ṣọ́ọ̀ṣì kẹsàn pé fẹ́ lọ sin Ọlọ́run Lódùmarè, no. Yahweh tàbí Jesus Christ ni ẹ lọ ń sìn. Ó dẹ̀ máa ní symbol, ẹ máa rí i pé ó máa ní cross nínú church. Àwọn máa ní cross. Àwọn church míì, wọ́n lè mọ ère tí wọ́n believe as Jésù, káwọn ọmọ ìjọ wọn wá máa kiss ẹ̀, wọ́n ń bọ́ ni. Ṣe understand? Tẹ́ bá dé mosque, Allah ni wọ́n lọ ń bọ. Ẹ̀rí symbol ìràwọ̀ àti òṣùpá, ẹ̀rí ní orí mosque wọn bọ̀. Kò síbì kankan nílẹ̀ Yorùbá tá a sọ pé a ti ń bọ Ọlọ́run. Kò sí. Ọlọ́run ò lẹ́sìn. Ọlọ́run ló fún wa ní àwọn deities yìí ká máa bá wọn sọ̀rọ̀ ní èdè wa. Wọ́n gbọ́ èdè wa, nǹkan tá a bá fẹ́. In fact, àwọn ganan tún máa inspire wa, àwọn ló máa tọ́ wa sọ́nà. Guidance ni wọ́n wà fún. So wọ́n fẹ́ gba gbogbo kinní yẹn lọ́wọ́ wa kí wọ́n replace ẹ̀ pẹ̀lú foreign deity. And all these foreign deities, all these foreign gods, wọn ò gbọ́ èdè wa. Ẹ bá lo English, kò gbọ́ English. Ẹ bá lo Yorùbá, kò gbọ́. Sòtọ́dọ̀ tiyín ó wà nílé yín. Torí ẹ̀ làwọn people yìí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa, lọ́n ṣe ń destroy, wọ́n fẹ́ ká kórìíra ara wa. Ẹlòmíì máa rí, ẹ wo báwo àwọn dirty, so dirty, ẹ wo bọ́n ṣe ń tọ́ epo sí irin tó ń pè lóògùn. Nǹkan tó fẹ́ nìyẹn, kẹ́ ẹ kórìíra nǹkan yẹn. Meanwhile, nǹkan táwọn náà ń ṣe is similar to what you are doing o. Torí wípé àwa àti ká ní wọn ò gbé ẹ̀sìn wa ni, a máa ti modernize ẹ̀ now. Tá a bá wà united, a máa modernize ẹ̀. Shrine Ògún, a lè ní, àwa náà lè kọ́lé fún bó ṣe kọ́lé fàlà. A máa kọ́lé fún gbogbo àwọn òrìṣà yẹn. Wọ́n máa ní gbogbo shrine wọn, máa tó tún máa tan AC sí gan. Ṣe understand? So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Wọ́n kàn fẹ́ gba tọ̀dọ̀ tiwa. Àwọn nǹkan tá a dẹ̀ lè bá sọ̀rọ̀ ní tán lè gbéde wa, tán máa gbé lọ sọ́dọ̀ Ọlọ́run Lódùmarè. Ọlọ́run Lódùmarè fàpẹẹrẹ, ó kí bá mi use ẹ̀, ó kàn dàbí ká sọ pé bí Tinubu. Mo máa ń lo kinní yìí kó lè yá àwọn èèyàn dáadáa. Ẹ wo bí gbogbo kinní, bí insecurity ṣe wà káàkiri, a kàn ń pariwo Tinubu, Tinubu, Tinubu. Meanwhile, àwọn governors wa, wọ́n ń gba security vote látòkè. So àwọn representative la máa wọ́, àwọn náà máa lọ bá, lọ́ máa lọ sọ́dọ̀ governor, náà máa ṣe the right thing. Governor ló máa lọ sọ́dọ̀ president pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, kò ń ṣàwa la máa pè é. But wọ́n fẹ́ da orí gbogbo kíní yẹn, wọ́n fẹ́ dàrú fún wa. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So ó gba àwọn nǹkan tó gbé wá yẹn, kò kí ń ṣe Ọlọ́run. Ọlọ́run Lódùmarè ò lẹ́sìn. Ọlọ́run Lódùmarè ò ní kèfèrí. Ìfẹ́ ni Ọlọ́run Lódùmarè. Tójò bá ń rọ̀, ó máa rọ̀ sórí everybody. Tó bá yẹ pé Christian ni Ọlọ́run Olódùmarè ni, tójò bá ń rọ̀, kò yẹ kó máa rọ̀ sọ́dọ̀ àwọn Muslim náà àtọ̀dọ̀ àwa ẹlẹ́bọ. Tó bá yẹ pé Muslim ni ẹni Ọlọ́run Lódùmarè ni, tójò bá ń rọ̀, kò yẹ kó máa rọ̀ sọ́dọ̀ àwọn Christian náà àtọ̀dọ̀ àwa ẹlẹ́bọ. But no, Ọlọ́run ò lẹ́sìn. Àwọn ẹ̀sìn tẹ́rí yẹn, ó dàbí ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ òkùnkùn ni táwọn kan dálẹ̀ láti máa fi kó àwọn èèyàn lẹ́rú, kó máa fi control wọn. Ẹ̀yin èèyàn wa, ṣìgìdì lásán ni Allah, olúwa ilé Kaaba. Ẹ padà lọ sílé yín, ẹ lọ máa ṣe àṣà àti ìṣe yín. Quran òfegè ni. Mo tún máa ń jẹ́ káwọn èèyàn mọ̀, you have to know this. Quran tẹ́ rí yẹn, instruction, òfin láti ẹnu Muhammad sí àwọn mùsùlùmí tó jẹ́ follower ẹ̀ ní láti conquer ayé. Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nínú Quran. Ẹ tẹ́ sí Google fúnra yín, ẹ rí i. Tọ́lọ́run bá fẹ́ bá wa sọ̀rọ̀, kò ní bá wa sọ Arabic, á bá wa sọ èdè abínibí. Ẹ̀yin èèyàn wa, kò sí ìtàn wa nínú Quran. Wọ́n dẹ̀ ń sọ fún yín pé ẹ̀sìn yẹn o, Ọlọ́run ló ní. Irọ́ lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí yẹn náà, kò ń ṣẹjọ́ wọn.
Ṣẹ́ni tó yẹ pé wọ́n ti lu orí ẹ̀, wọ́n ti lù lálùpà, wọ́n ti lu tiẹ̀ ta, wọ́n ti lu tiẹ̀ bàjẹ́ nítorí kéwú, ó máa nira fún un bọ̀. Bó pẹ́ bóyá, ojú ẹ̀ máa padà wá là. Àmọ́ tójú yín ò bá wá là, tó bá máa di 20, ẹ má gbàgbé pé gbogbo àwọn mùsùlùmí, they are Fulanis. Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni. So all Muslims are Fulanis. Àwọn Fúlàní ẹ̀dẹ̀ ló ń pààyàn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. So tí wọ́n bá sọ pé Yorùbá ní ẹ wá ń ṣẹ̀sìn Islam, ayé ẹni nǹkan kan ń ṣe, nǹkan kan wrong pẹ̀lú ẹ, pẹ̀lú orí ẹ, torí ẹ̀sìn tó ń ṣe kò kí ń ṣe ẹ̀sìn tí a máa bá àwọn ọmọlúàbí ń bẹ̀. Videos tó ti wà lọ́wọ́ mi gan tí mo fẹ́ reply, ó pọ̀ gan. Àwọn àfáà yẹn kàn ń parọ́ kiri. Tó bá ń ṣe, mo rí tí rí kan sìn tó ń ṣe kútúbà, wọn ń ṣe kútúbà ẹjọ́ Friday, ó kàn ń parọ́ fáwọn followers ẹ̀ ni. Gbogbo àṣírí yín la máa tú. Mo ti sọ pé tó bá ti tẹ́ ẹ bá ti tó bẹ́ẹ̀, tẹ́ ẹ bá hàn pé nǹkan tá à ń sọ pé rọ́ ni, tí wọ́n bá bí yín da, ẹ máa bọ̀ ń bì tẹ́ bá tó bẹ́ẹ̀. Àmọ́ ẹ lè wá níwọ̀nba àgbà tí wọn ò bá lè wá. Ẹ̀yin tẹ́ ẹ wá wà confused, tẹ́ ń wò pé, ah, ṣé Mr. Bàbá ló ń parọ́ ni? Ah, ṣó lóye olówó Èkó ló ń parọ́ ni? Ṣákànbí ló ń parọ́ ni? Ṣé Tòláyé ló ń parọ́ ni? Ṣáwọn àáfàá ló ń sòótọ́ ni? Ẹ má dààmú ra yín. Nǹkan tẹ̀kọ́ ní láti ṣe ni pé ẹ sọ fáwọn àáfàá pé ẹ má jẹ́ kí wọ́n fi Quran búra fún yín. Ẹ sọ fáwọn àáfàá pé, àáfàá, ẹ máa búra fún mi, ẹ ò ní lo Quran. Ẹ má gbàgbé, àwọn repentant Boko Haram, Quran náà ni wọ́n fi búra, because Quran ìwé àwọn apààyàn ni, ìwé àwọn apààyàn ni. Ẹ má jẹ́ kán fi Quran búra fún yín, ẹ má jẹ́ kán fi wà láìtàláì búra fún yín. Ẹ rí pé láìláì ló gbẹ̀yìn ẹ̀, irọ́ irọ́ ló gbẹ̀yìn ẹ̀, torí pé irọ́ ni. Ẹni kan lọ búra fún yín ní ojúbọ Ṣàngó. Ṣé bá ọmọ kóòtù òjire ní, ọmọ Yorùbá ni yín, kán búra fún yín lójúbọ Ṣàngó pé, ah, ẹ tó èmi lágbájá, ọmọ lágbájá, kan dárúkọ wọn, tó bá jẹ́ pé mo parọ́ pé Allah òun náà ni Ọlọ́run, tí Allah ò dẹ̀ kí ń ṣe Ọlọ́run, kí Ṣàngó kó pa àwọn kó tó tójọ́ ìjọba ẹ̀. Kán lọ búra lójúbọ Ṣàngó, kán ṣe bó ṣe yẹ kán ṣe, tàbí kán lọ sídìí Ògùn tàbí Ayílála, kán lọ búra ń bẹ̀. Tí wọ́n bá bí baba ńlá kú bàbá wọn dá, ẹ rí pé wọn ò ní lè lọ. Wọ́n máa sọ fún yín pé kìíní yẹn náà ó tako ìgbàgbọ́ mi, ó tako ẹ̀sìn mi náà, mi lè ṣe é, torí pé wọ́n mọ̀ pé irọ́ làwọn pa. Wọ́n mọ̀ 100%. Ẹ rí i pé ó dá aláṣìgidi ní Islam, irọ́ lásán ni. Táwọn kan bá ń sọ fún yín pé ẹ kò sí jẹ nípa nínú ẹ̀sìn, irọ́ ni. Muhammadu ò tí ì lágbára. Ẹ bi wọ́n pé òkè Quran tẹ mú wá yẹn pé òkè there is no compulsion in religion, ìgbà wo ni Quran yẹn sọ̀kalẹ̀? Ṣé Muhammadu ti ní agbára ńgbà yẹn? Ẹ rí i pé kò tí ì lágbára, kò tí ì ní followers, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ò tí ì pọ̀. So ẹ understand Islam bó ṣe ń work, àti explain everything fún yín bí. So tẹ́yìn náà bá fẹ́ béèrè question lọ́wọ́ àwọn àfà, á lè easy. And any reference, anything tá àfà bá sọ, ẹ máa béèrè fún evidence. Ẹ wá ka evidence yẹn, kà fún ara yín. Ẹ̀yin èèyàn wa, ọ̀tọ̀ ni nǹkan tó máa ń wà níbẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tó máa tú fún yín. Ẹ gbà bẹ́ẹ̀ bóyá jẹ́ nìyẹn. So ẹ̀sìn Islam, irọ́ lásán ni, ẹ̀sìn àwọn apààyàn ni. Ẹ̀sìn generally, ẹgbẹ́ òkùnkùn ni. Religion is a cult and it's cold war. Wọ́n fi ń jagun gbalẹ̀ ni. Wọ́n fẹ́ gba tradition yín, wọ́n fẹ́ destroy tradition yín, kí wọ́n gbé ti Lárúbáwá lé yín lọ́wọ́. Mo rí ọmọ ẹrú kan, Mr. Àkàndé, ẹ máa sọ̀rọ̀ ńsìn. Mo rí ọmọ ẹrú kan tó ń ṣépè, ó kàn ń ṣépè ni, kò sí pé yín ò lè jà, ẹ kàn ń dààmú ra yín ni. Mo ara nǹkan máa ṣe lànà to lie, mo máa lànà to lie yẹn gan, inú mi máa ń dùn tẹ́ bá ti ń sọ. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wà nísàlẹ̀, ẹ máa sọ pé ms baba lànà to lie lè, ẹ máa tẹ̀ sísàlẹ̀. Inú mi máa ń dùn tẹ́ bá ń sọ, torí pé ó fege ni. Ẹ̀yin lẹ̀ ń dààmú ra yín. Allah tí ó lè pẹ̀ fún èmi gan bá rí Allah bí mo ṣe wà yìí, máa pa Allah, máa la Allah mọ́lẹ̀. Allah Ṣàngó ló máa pa Allah. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wà nísàlẹ̀, ẹ máa tẹ lànàtù láyà lè ms baba, lànàtù láyà lè ms baba. Ó yá, ẹ máa tẹ, ẹ máa tẹ. Àwọn apọ̀dà, àwọn ọmọ ẹrú, àwọn akótilétà, àwọn ò lè dánú rò. Ẹni tí ò bá ti gbà fọ́lọ́run náà, nǹkan tí ò tọ́ lọ́run ló máa gbà fún. Allah tẹ̀ ń forí balẹ̀ fún kò tó bàtà ẹsẹ̀ òsì mi. Mi ò mọ̀ tẹ́ bá ti rí mi rí mi tí mo ti ń gbá bọ̀, mo mọ bọ́ọ̀ gbá gan-an, mi ò dẹ̀ bọ̀, mi ò mọ left lò dáadáa. So bàtà ẹsẹ̀ òsì mi, Allah, bàtà ẹsẹ̀ òsì mi ó wúlò ju Allah lọ. Itọ́ ẹnu mi, itọ́ tí n bá túlẹ̀, ó wúlò ju Allah lọ. Kọ́ńdọ̀mù tá a ti lò, tá a bọ́lẹ̀, tó fẹ́ lọ flush, kọ́ńdọ̀mù yẹn ó wúlò ju Allah lọ, torí wọ́n tún sì lè recycle ẹ̀. Ṣe understand? Kẹ́ ẹ lè rí pé nǹkan tẹ́ ẹ̀ ń sìn bó ṣe rí kò já mọ́ nǹkan kan. Ẹ̀yin apọ̀dà, ẹ̀yin ọmọ ẹrú akótilétà, ẹ wá fi nǹkan bàbá yín lẹ̀, ẹ kọrí lé ilẹ̀ Lárúbáwá, ẹ lọ ń bá wọn bọ ṣìgìdì ilẹ̀ Lárúbáwá.
Ọpọlọ yóò jẹ́ sọ fún yín pé rádaràda lẹ ń ṣe yìí. Tẹ́ bá fẹ́ pe Allah, èdè Lárúbáwá lẹ máa lò. Bẹ́ẹ̀ fẹ́ kírun, èdè Lárúbáwá ni. Ẹ tún máa ní láti kọrí sí èdè Lárúbáwá. Ẹ máa forí balẹ̀ fún ṣìgìdì Lárúbáwá. Ẹ mọ̀ pé àgbà àwọn ọmọ Lárúbáwá lẹ̀ ń ṣerú fún àwọn apọ̀dà, àwọn ọmọ ẹrú akú.
Náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́. Eléyìí ò ń ṣe ìjà ẹ̀sìn. Mo rò pé ó ti ń yé àwa kan sìn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé kò ń ṣe ìjà ẹ̀sìn, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Kí ọmọ káàárọ̀ oòjíire ká lè ní ìtúsílẹ̀ ni. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa fi comment tiyín sílẹ̀. Ire o, ire gbàǹgbà. Ó dàbọ̀.